Àbúbejì Sálàfí, olórí àwọn báńdíìtì Ìbàdàn. Èsì ọ̀rọ̀ ẹ súnmọ́ bí kò wáá gbọ́. Ta ló dálé ayé tó ń bá káàkiri yẹn? Ta lẹni tó gbéṣẹ́ fún ẹ gangan kó máa ṣèwádìí ẹni tó dálé ayé o? Kí ni tó fẹ́ fi ẹni tó dálé ayé ṣe gangan? Kí gbogbo nǹkan tó wà ńlẹ̀ tó wà láyé yìí sìn, ẹni tó dálé ayé ni wọ́n wá káàkiri. Àwọn Japanese wọ́n wà nínú òṣùpá tí wọ́n ń ṣe nǹkan. Americans wọ́n ń gbìyànjú bó ṣe máa wọnú òòrùn lọ kán lọ wo nǹkan tó ń ké nínú òòrùn yẹn. Àwọn Chinese wọ́n wà ní lab tí wọ́n ń ṣe nǹkan kan. North Korea wọ́n wà nínú lab wọn nínú ìlú wọn tí wọ́n ń ṣe nǹkan tó máa ran ìlú wọn lọ́wọ́, tó máa sọ ìlú wọn di ìlú ìdàgbàsókè, tó máa jẹ́ kí ìlú wọn kó làmìlaka. Ìwọ wà níbi tí wọ́n ti ń béèrè pé ta ló dálé ayé. Tá a bá mọ ẹni tó dálé ayé yẹn, kí ló fẹ́ fi ṣe gangan? Ṣé ó fẹ́ lọ kí ni bó ṣe ó dálé ayé ni? Ọ̀dọ̀ wa láfíríkà, a níṣòro àrùn ọpọlọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà ti ya wèrè tí wọn ò mọ ó. Wọn á máa sọ̀rọ̀ bíi wèrè bíi wèrè lẹ́nu, ọ̀rọ̀ bíi wèrè bíi wèrè kò jìnnà lẹ́nu àwọn mùsùlùmí o. Ìṣe wèrè ọ̀dọ̀ wọn lẹ́tí wọ́n máa bá. Elon Musk ó wà nínú ibì kan tó ń gbìyànjú láti ṣe nǹkan kan, láti pín nǹkan kan kan, láti sọ nǹkan di nǹkan. Ìwọ wà ń bẹ̀ yẹn, ó jókòó sẹ́yìn microphone, ìwọ ọ̀lẹ alápá tírin aláìníṣẹ́ tó jẹ́ pé gbogbo ọ̀nà bó fẹ́ gbé sẹ̀rí àwọlẹ̀ káàárọ̀ òjíire láti bá ayé àwọn èèyàn mi jẹ́, láti sọ wọ́n di mẹ̀kútúrú, láti máa lẹ̀ wọ́n lóko pa, láti máa bẹ́ wọn lọ́rùn, láti máa gé wọn lọ́wọ́ nípa sípayọ lórúkọ Allah o. Eré yẹn lẹ̀ ń sá, gbogbo eré ta ló dálé ayé tó ń sá, ìkòsẹ́ni tó gbẹ̀ ń ṣẹ́. Ta lẹni tó gbéṣẹ́ lé ẹ lọ́wọ́ gan? Fúnra rẹ̀ ló gbéṣẹ́ lé rẹ lọ́wọ́. Iṣẹ́ tí ò lọ́pẹ́, iṣẹ́ tí ò lóore inú ló gbélé rẹ lọ́wọ́. Nínú gbogbo tó wà láyé, òrí kankan ṣe. Àwọn oníbírẹ́ tó fẹ́ ṣe búrẹ́dì, wọ́n wà ní bakery tí wọ́n ń po búrẹ́dì papọ̀, tó ń po fúláwà papọ̀ rádà, tí wọ́n ń gbìyànjú láti lè jẹ́ pé kí búrẹ́dì jáde fáwọn èèyàn kan ló jẹjẹ nílùú. Ìwọ wà ní ìdí pé talent tó dáyé. Nàìjíríà ó gbolè ó gbọ̀lẹ̀, òun ló fà á àìníṣẹ́, òun ló fà á. Gbogbo ẹ̀yin àáfàá yìí, ẹ̀wọ̀n ló yẹ kẹ́ máa wà. Tẹ́ ẹ̀ bá tẹ̀ sí lẹ́wọ̀n, inú iṣẹ́ Àmọ̀tẹ́kùn ló yẹ kẹ́ wà. Tẹ́ ẹ̀ bá sí nínú iṣẹ́ Àmọ̀tẹ́kùn, ìrù ẹkùn security network ló yẹ kẹ́ wà, kẹ́ máa bá lé àwọn ẹgbẹ́ yín káàkiri, àwọn bandit inú igbó. Wọ́n wá jókòó, wá ń béèrè lọ́wọ́ tiwa wípé talent tó dáyé, wípé ẹ àwọn Yorùbá wọ́n sọ pé Ọlọ́run Lódùmarè ló dálé ayé. Àwọn Chinese wọ́n sọ pé ẹ Pangu ló dálé ayé. Àwọn Japanese wọ́n tún sọ tiwọn. Àwọn ọmọ Israeli wọ́n ní Yahweh òun ló dálé ayé o. Tó yẹ pé tó yẹ ká dárúkọ Aláwù tó wà nínú Kùránì pé òun ló dá yàtọ̀. Wọ́n wá fẹ́ bí ẹ́, tí wọ́n bá jẹ́ nítorí ẹ pé ẹni tí ò lọ lé kéwú, tí ò ka Kùránì, tó bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló dálé ayé, ta lẹni tó rò pé ó yẹ kó sọ fún ẹ? Wọ́n sọ pé Aláwù tó wà ní tọ́kọ sínú Kùránì. Kùránì yẹn, ṣé Aláwù ló fi ránṣẹ́? Ọ̀rọ̀ wípé lágbájá ló dálé ayé, tàmẹ̀dù ló dálé ayé, conversation tá a wà interested láti ní ni. Ilé ayé yìí kò sẹ́ni tó dáa, ilé ayé kan wà ní tágbé yẹn ló fẹ́ gbọ́. Àmọ́ onírúurú ìran ló máa ń wá orúkọ fún ẹni tó jẹ́ kí ilé ayé yìí máa bẹ. Inú èdè wọn ni wọ́n ó ti wá orúkọ fún. Nínú èdè Lárúbáwá, wọ́n wá orúkọ fún pé àlá, bó tilẹ̀ jẹ́ pé àlá èrè alápá ọ̀tún méjì ni wọ́n fọwọ́ mọ́ ni. Wọ́n ti ń bọ kí Mọ̀mọ́dù tó dé. Ìdí nìyẹn tí bàbá Mọ̀mọ́dù tó fi jẹ́ Abdullahi. Bàbá tó bí bàbá Mọ̀mọ́dù ní Abdulmutọ́líb, òun ló sọ ọmọ tiẹ̀ Abdullah tó jẹ́ bàbá Mọ̀mọ́dù lórúkọ tó. Nígbà tó jẹ́ pé àlá ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ló fà á tí Abdulmutọ́líb fi lè sọ ọmọ tiẹ̀ Abdullahi ní Abdullahi, tí Abdullahi wá sọ ọmọ tiẹ̀ ní Mọ̀mọ́dù. Àlá èwo ni Abdulmutọ́líb fi sọ orí ọmọ ẹ̀ tó fi sọ ọmọ ẹ̀ ní ẹrú àlá Abdullahi yẹn? Tá àlá yẹn tó bá ti máa bọ́ kí Mọ̀mọ́dù tó mú Ìsìláàmù dé. Tó ń bá béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn pé ta ni mùsùlùmí àkọ́kọ́, arìndí ara ẹ̀, afọ́fúngbẹ́mu ara ẹ̀, wàá máa bẹ́ mọ́ ànábì Adam. Má gbàgbé àwọn ọmọ Ádámù méjèèjì, wọ́n gbẹ́bọ kàǹkà tí kagúláyà fún àlá o. Ṣé ẹbọ tí wọ́n gbé fún àlá, tí àlá gbẹbọ lọ́wọ́, tí àlá jẹbọ lọ́wọ́ wọn, tá àlá mumi lẹ́bọ, tá àlá mú ògógóró lẹ́bọ, tá àlá tún gùfẹ̀ lé ẹbọ, ṣé ẹbọ tí àwọn ọmọ Ádámù gbé fún àlá tá àlá jẹ yẹn, ṣé ara Ìsìláàmù ni? Torí ẹ̀ la fi ń sọ wípé àlá fúnra rẹ̀ lẹ́bọ. Ẹ̀yin àáfàá lẹ̀ mọ̀kọ́ tẹ̀ ń ṣe, ẹ̀dẹ̀ mọ̀kọ́ tẹ̀ ń ṣe. Ẹbọ àlá lẹ̀ ń pèpè sí. Ẹbọ tí ò bá ti wá lórúkọ àlá, òun lẹ́ takò. Gbogbo sórí wọ́n ṣe dálé ayé àti ẹni tí àlá àkọ́kọ́ dá yẹn, ṣé kì í ṣe àlá Moses ni? Tẹ́yìn pé Musa, ṣé kò ń ṣe àlá ni? Ṣèbí ó sùn olóhùn lálàá ni pé ẹni tí àlá àkọ́kọ́ dá ẹ̀, Ádámù lórúkọ ẹ̀ ń jẹ́. Àwáwù tí wọ́n ń pè porúkọ ìyá ńlá tí ìwẹ́ èmi dá ìyá tèmi mọ̀, tí wọ́n bá dá ìyá tiẹ̀ mọ̀, torí ẹ̀yin mùsùlùmí ẹ ponú, afọ́fúngbẹ́mu ní ìgbàgbọ́ tí ẹ máa push ẹ̀ lórí every other person tí ò ń ṣe mùsùlùmí o. Ẹ̀yin nígbàgbọ́ pé àlá ló dáyé tó dọ̀run. Ọmọ káàárọ̀ òjíire tó nígbàgbọ́ pé Olódùmarè ló dáyé tó dọ̀run, kò bá yín sọ, kò ẹ́ bá rí àáfàá rí kó máa ṣókì ìgbàgbọ́ tiẹ̀ lórí àáfàá wípé ẹ Olódùmarè ló dá láyé. Ẹ̀yin mùsùlùmí yìí Lẹ máa ń ṣòkì ìgbàgbọ́ yín, lẹ máa fi ń disturb every other person. Allah tó dáyé tó dọ̀run, Allah Musa ni, má gbàgbé o. Then Àwáwò tí wọ́n ń dárúkọ wípé ìyá ńlá tí yín Àwáwò ẹ̀ ń bo ni wọ́n ti rí orúkọ yẹn? Mú orúkọ yẹn wá fún wa nínú Quran, mú orúkọ yẹn wá fún wa nínú àdìsí níbi tí Allah ti pe ìyàwó Ádámù ní Àwáwò, àbí níbi tí Ádámù ti pe ìyàwó ẹ̀ tó sọ pé Allah dá òun àti ẹ̀sìn àlùjọ náà yẹn, níbi tí wọ́n ti pè ní Àwáwò. Yá fún wa ní àdìsí yẹn, a fẹ́ gbọ́, àbí Quran verse ibi tó ti orúkọ yẹn gangan. Ẹni tó dáyé tó dọ̀run, èmi ò mọ̀ o. Ẹni tó dáyé tó dọ̀run, ìwọ náà ò mọ̀ o. Gbogbo wípé Allah ló dáyé ló dọ̀run yẹn, òun purọ́ tanra ẹ jẹ lásán ni. Àwọn bàbá wa ńlẹ̀ káàárọ̀ òjíire tán ní Ọlọ́run Olódùmarè ló dáyé tó dọ̀run yẹn, bí òye tiwọn bó ṣe mọ nínú ìrònú wọn, òun náà fi sọ the creator of the universe, Ọlọ́run Olódùmarè o. Tó bá dé China, níbi tí wọ́n ti mọ̀ ń pa Allah, tí wọ́n ti mọ̀ ń pa Ọlọ́run Olódùmarè o, Pangu ló máa ló dá wọn. Tó bá dé Indonesia, kẹ́ tó gbé ẹ̀sìn ìmàlẹ̀ ẹ̀sìn Islam fi lọ dábàrú gbèsè ayé wọn, àwọn náà wọ́n nígbàgbọ́ nínú èdè tiwọn, orúkọ tí wọ́n fún the creator of the universe. Ní tẹ̀yìn wá fẹ́ gbìyànjú láti ṣe ni pé èyí wá fẹ́ gba gbogbo orúkọ tí oníkálukú nínú onírúurú ìran tí wọ́n ń pè the creator of the universe, ẹ̀yin wá fẹ́ gba orúkọ yẹn lẹ́nu tiwọn, ẹ wá fẹ́ gbé àlá lé wọn lọ́wọ́. Nǹkan yìí máa sọ fún wa ni pé ẹ fẹ́ unify ayé ni. Tó bá jẹ́ pé Allah fẹ́ kí everybody wà uniform, kí ló tó difficult fún Allah láti ṣe tẹ́ pé ẹ̀yin lẹ́sẹ̀ wá ń gbé iṣẹ́ pákánlé lẹ́ra yín lọ́wọ́? Iṣẹ́ tá Allah ò rán yín o, ẹ̀yin wá ń ránra yín ọ̀fun iṣẹ́ fẹ́ kó gba ayé lẹ́rú ni nítorí owó àjà tó wọ́n múra. Kí tó gba ayé bá jẹ́ mùsùlùmí, wọ́n lè máa lọ dájọ́ sí Mọ́kà lọ́dọọdún. Àwọn bó ṣe ń lọ àjì ni wọ́n máa lọ múra, ni wọ́n máa kó jàlábíà wá láti Mọ́kà, ni wọ́n máa kó àbáyà wá, ni wọ́n máa wọ́n wá ara báyìí wá débi pé ìgbésí ayé wà nínú ìtumọ̀ mọ́. Èso wa ní Nàìjíríà kò ní tẹ́ wa lọ́rùn mọ́. Dàbídù la máa fowó kó wá láti Saudi. Economy Saudi yóò wá máa gòkè, ayé ti wá wà ta. Àbúbejì Sáláfí, ìdáhùn ṣókí sí ọ̀rọ̀ ẹni wípé kò sẹ́ni tó dáyé tó dọ̀run, ilé ayé yẹn kàn ń bẹ ni. Àlá tí wọ́n kọ sínú ìwé wípé ó dáyé ó dọ̀run yẹn, ìgbà wo làlá yẹn dé? Ṣèbí inú ìran Kùrẹ́ṣí ló ti mọ àlá yẹn. Ṣé gbogbo àgbáyé ló mọ àlá yẹn kí Kùránì tó dé? Báwo làwọn èèyàn ṣe ń ṣègbésí ayé wọn? Nítorí nínú ọ̀rọ̀ tó ń sọ nínú fọ́nrán èmi ìkàn débẹ̀ ni òun sọ wípé ìyá ńlá wa Àwáwù, Àwáwù ṣe ìyá ńlá tèmi, ìyá ńlá tiẹ̀ ni, torí wò dá ìyá ẹ̀ mọ̀, ọmọ òrukàn ni ẹ́. Torí pé ojú ọmọ òrukàn ló fi ń sọ pé ìyá ńlá yín Àwáwù, ẹ bàbá ńlá yín Ádámù. Èmi mọ bàbá tèmi, Ádámù ò ṣe bàbá tèmi, bàbá tí ní Ádámù tó rẹ̀yìn olórí ìrùn. The question is, Ádámù bí wọn méjì, má gbàgbé àwọn ọmọ Ádámù ẹbọ náà ń ṣe. Ọwọ́ ta ló ti bá ẹbọ bí òun ṣọwọ́ bàbá wọn? Ìyá àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, ọmọ Ádámù kan, àwọn méjèèjì gbẹbọ fún Àlá, Àlá gba ẹbọ kan, ó ṣe ẹbọ kan lófò, nítorí pé eléyìí tí Àlá ṣẹbọ ẹ̀ lófò yẹn, èso lòún fi gbẹbọ fún Àlá. Eléyìí tí Àlá gba ẹbọ lọ́wọ́ ẹ̀, tá Àlá jẹ ẹbọ ẹ̀ yẹn, ìyẹn àgbò funfun bọ̀lọ̀jọ̀ ló fi gbé ẹbọ fún Àlá, ló fi gbé tútù fún Àlá, ló fi gbé ìpèsè fún Àlá. Àlá bẹ́mọ yẹn, Àlá sáré gba ìpèsè yẹn. Now the question is, níbẹ̀ yẹn ni eléyìí tí Àlá ò gbẹbọ lọ́wọ́ ẹ̀ tí ń sọ pé òun máa pa eléyìí tí Àlá wá gbẹbọ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ padà wá pa gẹ́gẹ́ bó ṣe wí. Níbo yìí ni èyí tó wá pa èkejì ẹ̀ yẹn ti lọ fẹ́ yàwó, tó fi wá bímọ bímọ bímọ, tó fi dórí èmi àti ẹ̀? Ọmọkùnrin méjì ṣá ló bí ládàmú bí àti ìyàwó ẹ̀, ìkan pa kan lórí ọ̀rọ̀ ẹlẹ́bọdé. Eléyìí tí ó wá pààyàn tó sá lọ yẹn, níbo ló sá lọ? Níbo ló ti rí yàwó? Àbí ṣé fúnra rẹ̀ ló bẹ̀rẹ̀ sí reproduce? Àbí Allah tún lọ yọ Àwáwù míì jáde nínú egungun ìhà apààyàn ọmọ Ádámọ̀ tẹ́ ń gbé káàkiri yẹn ni? Láyé ìsẹ̀yìn, if you say something, you must say something ní ọ̀rọ̀ wùrùwùrù tẹ́ máa ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn tí ẹ kí rèsì fún. Gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ń sọ jáde nísẹ̀yìn, dandan ni fún àwa ọmọ káàárọ̀ òjíire ọlọ́pọlọ tọpọlọ wá pé sámsám láti máa fèsì fún yín. Nítorí pé kí ni ẹjọ́ wúruwúru, ẹjọ́ jákujàku yìí náà lè fi sọ society wa dàdàkudà bẹ́ẹ̀ yẹn. Ẹjọ́ wúruwúru, ẹjọ́ wúruwúru yẹn náà la fi máa padà tún society wa ṣe. Kò sẹ́ni tó máa bá wa ṣe, fún ara wa náà láàjọ ṣe. Bíjọba ṣe ń gbìyànjú wípé kílẹ̀ Nàìjíríà dàgbàsókè, lẹ́yìn ẹni bí fàkóso ẹ̀yìn karambà ní èèyàn lẹ́ ń sá eré lẹ́yìn fẹ́ dojú ìjọba bolẹ̀. Ìlú ta ti ní constitution, ta ti lófin orílẹ̀-èdè, state lófin tiẹ̀, wọ́n ní constitution tiẹ̀, ẹ̀yin fẹ́ scrap gbogbo àwọn òfin tá à ń lò tó ti make sense. Ẹ fẹ́ máa gbé sẹ̀rí àdékẹ́lẹ́, máa gé wa lápá, kẹ́ máa gé wa lẹ́sẹ̀, kẹ́ máa lẹ̀ wá lóko, ká lè máa bọ́ ọmọ ọdún 1 sùn, ọmọ ọdún 6 sùn. Lórí burúkú wo leléyìí? Ẹ ṣáà ń wá gbogbo ọ̀nà láti lè jẹ́ ká rí pé sẹ̀ríà da, sẹ̀ríà ò da. Tí sẹ̀ríà bá da, tẹ́yìn bá fẹ́ ká gba sẹ̀ríà lóòótọ́, gbogbo ohun tó máa ń wà ìdájọ́ sẹ̀ríà, ẹ paste ẹ̀ sí péjì yìí báyìí kí a máa ṣàlàyé ṣàlàyé lẹ́yẹ kọ̀ọ̀kan. Ọmọ yín, ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí ṣe period báyìí, kò bá jọ ọmọ ọdún 1 ló bẹ̀rẹ̀ sí rí period, ó ti tó lé ọkọ lọ. Ẹ sọ fáwọn èèyàn kan gbọ́. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ pé ọmọ tí ò ti bẹ̀rẹ̀ sí ṣe nǹkan oṣù, tó bá ti fẹ́, tó bá wù yẹn lè divorce ẹ̀. Ẹ sọ síbẹ̀ kẹ́ gbọ́, kí gbogbo ayé gbọ́. Ọmọ tó bá jalè, Allah ní ká gé lápá, ká gé lẹ́sẹ̀. Ẹ sọ síbẹ̀ kí gbogbo ayé gbọ́. Ìwọ tó bá ti fẹ̀ sílẹ̀, Allah ní ká bẹ́ ẹ lọ́rùn dànù. Ẹ sọ síbẹ̀ kí gbogbo ayé gbọ́. Ìwọ tó bá ti sọ̀rọ̀ Allah, Mọ́mọ́dù, Kùránì bákan ní ọ̀nà tí ó tẹ́ mùsùlùmí lọ́rùn, ẹlẹ́ ló kópa. Náà bá Fúlàní bandits tán jí wa gbé, àwọn mùsùlùmí òdodo tó ń pa wá nílẹ̀ káàárọ̀ òjíire yìí. Ìwọ tó bá ti lọ bírú Sunday Igboho bó ṣe dìde yẹn ń sìn àtàwọn ọmọ ogun ẹ̀ wípé àwọn ò ní gbà kán balẹ̀ bàbá táwọn jẹ́. Irú Sunday Igboho yẹn nìsín, nínú ṣẹ̀ríà òfin, wọn ó pa Sunday Igboho, wọn bẹ lórí nítorí pé ó ti gbógun ti àwọn ẹrú kó àlà. Ẹ sọ síbẹ̀ kí gbogbo ayé mọ ohun tó wà ní ṣẹ̀ríà. Ìgbà kan ẹ̀ẹ̀kan lè kó gbogbo wa, ìgbésí ayé wa là ń sọ̀rọ̀ nípa náà. Ẹ fẹ́ kó wọ ṣọ̀lọ̀, ẹ fẹ́ ká mọ ibi tẹ́ fẹ́ kó wa wọ ni. Ihun tí ẹ fẹ́ tẹ̀ ń pèpè sí, ẹ jẹ́ ká rí. Àwa ò pèpè sí kẹ̀kẹ́. Àwa ní kó ní kálukú padà sílé ní. Tí wò bá nílé tó lè padà sí, ìṣòro ayé ẹ nìyẹn. Àwa nílé táwa padà sí, àtẹ padà sílé, ilé tẹ́wọ́ gbà wá, ilé tù wá, ilé bà wá, ilé rọ̀ wá, gbogbo nǹkan wa ó bẹ̀rẹ̀ sí ní lékúnlékún lẹ́yìn ìgbà tá padà sílé ni. Ọmọ ẹrú kò mọ nǹkan tó mìíní tí wọ́n á sọ pé kí wọ́n padà sílé o, nítorí pé ẹrú ò nílé, kò sí ohun tí wọ́n fi lẹ̀ ńlé mọ́, gbogbo wọn ti dẹrú o. Bọ̀ ẹ̀yin ọmọ ọkọ tẹ́ bá délé, àà wọn ní kò lè burú títí tí ká kọ́ ọbọ ní oṣù báyìí lábàá ní kọ̀ọ̀kan fi pọmọ lára. Ẹ máa ṣàlàyé fáwọn èèyàn wa ohun tó wà nínú òfin ṣẹ̀ríà yẹn, wípé ẹni tó bá lóun kọ ẹ̀sìn ìmàle sílẹ̀ wípé òun ò ṣe mọ́ nígbà tó bá ti gba ṣẹ̀ríà o, kàn bẹ́ẹ̀ lórí dànù ni. Ẹ máa sọ fáwọn èèyàn wa wípé ọmọ yín obìnrin tí ìyàwó yín bí fún yín, torí pé ẹ ṣe ìyàwó fún obìnrin yẹn nílànà ṣẹ̀ríà Islam, irú ọmọ obìnrin yẹn sì ọmọ àlè ní. Bàbá ọmọ yẹn ó lè máa bá ọmọ yẹn sùn, kó tó fọmọ yẹn sílé, kọ́ ọmọ yẹn tó máa ṣàbíamọ fún. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ tó wà nínú ṣẹ̀ríà tẹ́ fẹ́ gbá fún wa yẹn. Ẹ kàn yé pariwo ṣẹ̀ríà, ṣẹ̀ríà àgbọ̀mọ. In tó wà nínú ẹ̀ la fẹ́ gbọ́. Kí ló wà nínú kíní yẹn? Dẹ̀ ṣàlàyé bóyá jẹ́. To cut the long story short, Àbúbejì Sálàfí, olórí àwọn bandits Ìbàdàn o, ẹni tó dáyé tó dọ̀run kò sẹ́ni tó mọ̀ o. Gbogbo ayé ló mọ̀ wípé àlá o, ère ni wọ́n fọwọ́ mọ́ ni. Tó bá jẹ́ pé ẹ mọ how much you know about ẹ̀sìn yín ni, ẹ ní ẹ kódà ẹ máa bọ́ wá ni. Àwa gan à ń gbà yín là lọ́wọ́ ewu ni. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin kò mọ̀ pé ẹ̀ ń wa ewu léra yín lórí ni. Àbúbejì Sálàfí, olórí àwọn bandits Ìbàdàn, ìmọ̀ràn mi fẹ́ ní pé kó fi Islam sílẹ̀, kó padà sílé, kó lọ máa gbé ẹbọ tààrà. Ìdí ẹbọ lóore wà o. Wàá pe àlá, pe àlá, pe àlá, pe àlá, àlá elétí ikún ni àlá, àlá kí ń gbọ́rọ̀ o. Wàá pe Mọ́mọ́dù tí òun ṣe rán babaláwo bàbá tiẹ̀, báwo lè fẹ́ dẹ́ ẹ lóhùn o? Ìyá ńlá yín Aisha, kò síbẹ̀ yìí fẹ́ pé títí títí kò lè dá yín lóhùn o, nítorí pé kí ni? Irọ́ ni. Ìwọ lọ pé Ṣàngó, yóò dẹ́ ẹ lóhùn lọ́wọ́ kan ni. Lọ pé Ògún, yóò dẹ́ ẹ lóhùn lọ́wọ́ kan ni. Lọ pé Ọ̀ṣun, yóò dá ẹ lóhùn lọ́wọ́ kan. Lọ pé Ìṣọlá ìlú ògiri òkò, ẹbọra tí ń jẹ́ látọ̀ pa, yóò dá ẹ lóhùn lọ́wọ́ kan ní mọ̀nàkáì. Ìwọ wá ń sọ pé káwa fi tó ń dá wa lóhùn lẹ̀, ká máa tẹ̀lé ohun tí ó lè dá wa lóhùn. Gbé sínú làákàyè náà, ẹ gbé sínú làákàyè náà. Ayé ti lajú ju pé kó máa béèrè lọ́wọ́ èèyàn pé talent tó dáyé tó dọ̀run. Bó ṣe rí tó look handsome, ó yẹ kọ́pọ́lọ́ ẹ náà handsome ni, but ó kàn máa ń ṣe ní láàánú wípé ẹ̀yin àáfà, gbogbo nǹkan tẹ́kọ̀ mọ́ ṣe ni pé how to look handsome, but brain yín ó empty, ẹ ó empty. Ẹ máa ka ìtọ́nù Kùránì tá ti kà, tá ti mọ̀ túmọ̀, tá ti rí pé jàgbàjàgbà ni. Ẹ wà máa wà kà, ẹ máa fún eyín mọ́ Lárúbáwá, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé ó ju ń tá a kà lọ. Irọ́ ni gbogbo kíní mẹ́. Kíní ti wà ní onírúurú èdè, àwọn èèyàn ti lè kà fúnra ara wọn, wọ́n ti mọ nǹkan tó wà ń bẹ̀rẹ̀. Sàkámàjẹ́ lásán ni. Àti pé tí èèyàn kan bá wà àbí tí ẹ̀mí kan bá wà tó dáyé tó dọ̀run, kí ni business tèmi pẹ̀lú yẹn? I don't understand. Kí ni mo fẹ́, kí ni business tèmi pẹ̀lú yẹn? Kí ni mo fẹ́ mọ̀ fún? Ṣé ó jẹ́ president orílẹ̀-èdè ni? Tọ́ba ní à bàbá wa Bọ́lá Tinubu, à gbogbo èèyàn ló fẹ́ mọ̀. Èèyàn wá ń pariwo àlá. Kí ló kàn mí pẹ̀lú àlá?